Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wonderful. Ọlọ́run tó lẹ́mí rẹ̀ o. Òṣùpá ọmọ bàbí Genesis. Ó yá gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.